30817867. Pẹ̀lú ògùn Ọlọ́run, Hajj tọdún ní Almaroof Olúyọ̀lé ni màá bá lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني، وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فما كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A kí gbogbo àwọn olólùfẹ́ òdodo pẹ̀lú kíkí tó dáa jùlọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. A fi àsìkò ìkíra káàbọ̀ sórí ètò wa Albasira, èyí tí a jọ máa ń tẹ́tí gbọ́ láti iléeṣẹ́ rédíò Solutions FM 93.9. Ètò náà ti dé sí orí atẹ́gùn pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run. Àwọn sátúwà tí wọ́n máa ń fún wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo àwọn tí wà níbí pẹ̀lú wa. A rọ̀ wá kí á súnmọ́ tòsí, kí á dẹ̀ máa fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn náà lọ. Kọ́lọ́n kó san gbogbo alẹ́ sàn lórí. Allahumma amin. Àwọn sátúwà tí wọ́n tún máa bá wa sọ̀rọ̀ ní alẹ́ yìí, òun náà ni sásùwà Suleiman buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Kọ́lọ́n má jẹ́ kí pọ́ọ̀tà kó ká wọn láéláé. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣọ́jẹ̀dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ọ̀lọ́run kó máa bá anabi àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwa mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí anabi wa sallallahu alayhi wa sallam tí ó fi sílẹ̀ tí ó fi di ọjọ́ gbẹdàlùkìyàmà. Allahumma amin. A kí wa ní kíkí ọlá, ní kíkí ọlá yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuhu.
Lẹ́yìn eléyìí, à ń fi àsìkò yìí a fi ń bẹ lọ́hùn gbogbo àwọn àfáwà tí wọ́n kọ́ wa ní ẹ̀kọ́, ẹni tó ti bọ́dà àlékè àmọ́ nu wọn, Ọlọ́run bá ní kẹ́ wọn. Àwọn tí wọ́n ń bẹ láyé, Ọlọ́run bá àlékè ọlá bá ní sàlékún dáadáa wọn. Wọlé àjọ kan sọ̀rọ̀ bá agbanimárì lárọ́ bí, Ọlọ́run bá ní kẹ́ wọn. Gbogbo àwọn bàbá bàbá tí wọ́n taná mímọ̀ nínú ìlú tí a wà yìí àti káàkiri gbogbo àgbáláyé, Ọlọ́run bá ní foríjì wọn. Àwọn tí wọ́n múlé wọn dúró, Ọlọ́run bá ní sàlékún dáadáa wọn.
Àmín.
Iléeṣẹ́ Solution FM má jẹ́ kó jóná. Gbogbo àwọn olólùfẹ́ òdodo tí à ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàlékún dáadáa ẹnìkọ̀ọ̀kan wa o. Jẹ́ ká bá níbi tó gbélére. Ẹni tó jẹ́ onígbọ̀wọ́ ètò, Ọlọ́run bá ní ṣàlékún dáadáa wọn àti gbogbo àwọn, torí kì í ṣẹnìkan, àwọn tí wọ́n bá ní dá sí i lọ́tùn lósì, Ọlọ́run àlékọ́lá máa bá ní ṣàlékún dáadáa wọn. Wọlá gbólóhùn la ilaha illallah, la hawla wala quwwata illa billahi azim. Ní ìjẹjọ, apò wá lákèésí lórí àwọn àṣìṣe tí máa ń bẹ ń bí ájì Nàìjíríà ní ṣíṣe. So pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run lónìí, Alága alálàájì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji wa Hashim Abdulwahab Ọlámídé Atẹ́rẹ́ JP. So wọ́n bá wa lórí ètò insha Allah. So tí a gbọ́ ìrìn àjò hajj 2025, báwo ni ó sì fẹ́ lọ pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́n. So kọ́lọ̀n balẹ̀kọ́lá kọ́ba ní sí ní ìrọ̀rùn. Àtàwọn àkíyèsí tí wọ́n ní fún wa lórí hajj, pàtàkì jùlọ àwa tá a jẹ́ ọmọ Yorùbá, àwọn àkíyèsí wo ni wọ́n ní fún wa? Síwájú kó tó di pé wọ́n bá wa lórí ètò, àti pé àwọn àkíyèsí ní àná aníjẹjọ. Ànábì wa sallallahu alaihi wasallam ó ní man hajja lillah. Hadithi ó jẹ́ bí ìmọ̀ràn fún àwa tí à ń lọ Mọ́kà ká kọ́kọ́ dìmú. Man hajja lillah, ànábì ní ẹnikẹ́ni tó bá ṣe hajj nítorí tọlọ́n, ẹ̀rí pa ànábì fi sí lillah, man hajja lillah, ẹni tó bá ṣe hajj nítorí tọlọ́n. So ó ti fi sí o tí ò wá wúwa ìpáǹlélọ́n, kò sì ṣekúṣe, kò sọkúsọ, kò sì wá ẹ̀hànà. Ànábì ní rọ́jà à yóò padà wálé kàyáwómi waladati ummuhu, bí ọjọ́ tí ìyá rẹ̀ bí sáyé tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Ẹ̀rí pa ànábì sọ pé man hajja lillah. Àwọn àfa wọ́n ní gbólóhùn tánàbí sọ yẹn pé man hajja lillah, ẹni tó bá ṣe hajj nítorí tọ́lọ́n, ó fi hàn yìí pé ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ni ò ní ṣe hajj nítorí tọ́lọ́n. So ọ̀gọ̀ọ̀rọ̀ ni ò ní ṣe hajj nítorí tọ́lọ́n. À ń bẹ̀ wá, à ń rọ̀ wá, gbogbo àwa alálàájì tá à ń lọ sílé Ọlọ́run, ká gbìyànjú. Èèyàn á máa tún àníyàn dà láti pilẹ̀ tí àníyàn ọba dá nípìlẹ̀. So téèyàn bá wá gbọ́, èèyàn á máa change àníyàn láàrin. Kódà èèyàn lè ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ tí wọ́n ká torí tọ́lọ́run lọ́mọ yẹn kéèyàn ó fi ṣe nǹkan yìí, èèyàn ó sì change àníyàn, kò sá burú ń bẹ̀. Ṣùgbọ́n kéèyàn ó gbọ́ kó wá má tẹ̀lé ní tí wọ́n sọ, ibẹ̀ ni wàhálà wà o. Ká jọ nítorí tọ́lọ́run, ká rí wípé torí tọ́lọ́run nìkan òun la fi ṣe hajj. A sọ fún wa pé Nàìjíríà, ìdójútì yẹn ni máa ń pọ̀ gan lọ́dọọdún, torí ẹ̀ la fi ń ṣèkìlọ̀ báyìí. Kọ́lọ́n kó jẹ́ kí ìkìlọ̀ tá à ń ṣe kó wúlò. So kọ́lọ́n kó jẹ́ ó wúlò, kọ́lọ́n kó wọlé àjọ kan sọ rẹ̀, kó wọlé agbóhùn la ilaha illallah. Lẹ́yìn eléyìí, àwa tí wọ́n ń tà ń lọ sí hajj, abala méjì nínú àwọn àkíyèsí, abala méjì ni ó pín sí. Ìmọ̀ wọn kọ́kọ́ alọ Mọ̀dínà tàbí kí wọ́n kọ́kọ́ alọ Mẹ́kà. Tá a bá dé Mọ̀dínà, kò sì ṣe hajj kankan ní Mọ̀dínà ju ziyarọ̀ lọ, ìlọ ṣàbẹ̀wò. Aṣọ fún wa níjẹjọ, so aṣọ fún wa níjẹjọ. Ṣùgbọ́n nínú àwọn àkíyèsí tá a fẹ́ pè sí ni pé wọ́n kó adé Mọ̀dínà, a fẹ́ kó ń bẹ̀ láti ìlú Mọ̀dínà wá sí ìlú Mẹ́kà, a kọ́kọ́ ṣe umura. Umura tá a fẹ́ ṣe, tá a bá ti lè gbé aṣọ ìrọ́ọ̀mù wọ̀, aṣọ wáìtì fún àwọ̀ ọkùnrin, wáìtì aláwẹ́ méjì. So gbogbo ọkùnrin tí ń lọ Mẹ́kà tẹ́ ń gbọ́ mi, ẹ lè máa fi irú àwọn ìyàwó yín kẹ́ ẹ máa fi ṣe practical díẹ̀díẹ̀. So torí kálukú òróró ni. So aṣọ yìí tá a bá ti wọ̀ ọ́, tá a ró aṣọ yìí, tá a ró mọ́dì, tá a da èkó òkú, tá a dà bo ọrùn, àwọn nǹkan kan ti di èèwọ̀ fún yàn téèyàn ò lè ṣe. Àkọ́kọ́ ń bẹ̀, èèyàn ò lè gé èékánná mọ́. Ẹ̀ẹ̀kejì, èèyàn ò lè gẹrun tàbí kó mú ẹni irun kúrò lára rẹ̀, ẹni irun kúrò lára, èèyàn ò lè mú kó mọ́. Ẹ̀ẹ̀kẹta, èèyàn ò lè lo perfume. Ẹ̀ẹ̀kẹrin, èèyàn ò gbọ́dọ̀ wọṣọ kankan. Fọkùnrin lélẹ̀ nìkan wà fún, ṣùgbọ́n obìnrin, aṣọ yín náà tẹ́ ẹ wọ̀ náà láṣọ ìrọ́mù tiyín, ẹ̀yin ò láṣọ special tó ẹ ní aṣọ special kankan. Aṣọ ìrọ́mù yín, aṣọ tẹ́ ẹ wọ̀ òun náà ní aṣọ ìrọ́mù yín. Aṣọ gbàgẹ̀rẹ̀ kò ní kọ́lọ̀, kò ní kankan. So ọkùnrin ò wá gbọ́dọ̀ wọṣọ kankan tí wọ́n rán mọ́. Play pant ni o, ẹ̀kíní kan ni o, kò gbọ́dọ̀ sí lára èèyàn. Fìlà ni o, kò gbọ́dọ̀ sí mọ́.
Ju pé bá a ṣe wà yẹn náà láti kíni o, láti máa ṣe ìjọsìn wa lọ. So bákan náà, èèyàn gbọ́dọ̀ dẹ́dẹ́ kí àmúrí kinní kan ó wá wù mí pa nígbà mo wà ní ájì. So bí mo ṣe wọ, nígbà mo ti wà nù ẹ̀rọ́ọ̀mù, mo rí ehoro kan ló bá jáde nínú igbó, àbí mo rí ẹmọ́ kan. Rárá o, èèwọ̀ nífẹ̀ẹ́ tó wà nínú aṣọ. So bákan náà, èèyàn róbìn tó wù kò gbọ́dọ̀ kọnu sí i lásìkò tí aṣọ yẹn wà lára rẹ̀. Ǹgbà ọba tó parí iṣẹ́ tó bọ́ sọ ńlẹ̀ ńlọ tó lè ṣe báwọn. Bákan náà, kò sí ti ń jẹ́ pé mo wá ń so yìgì, orí bàbá ọmọ ọ̀pàdé rẹ̀ ní Mẹ́kà, ọmọ náà wà ńbẹ̀ lásìkò tí aṣọ yẹn wà lára wà ní Ọlọ́run tiẹ̀ ṣeun àti bàbá àtọmọ àtijọ́ rí yín papọ̀. So ọmọ tí a fẹ́ fẹ́, so ọmọ tá a fẹ́ fẹ́ náà òkú ni, ẹ jẹ́ á bá bàbá rẹ̀ sọ̀rọ̀. So bàbá rẹ̀ náà nì, so ṣé ká ṣe ákídù báyìí? Rárá o, èèyàn ò lè ṣe ákídù nìka láti gbà yọ̀ǹda lọ́wọ́ bàbá ọmọ nígbà tí èèyàn bá wà ní inú aṣọ ihram. So àwọn nǹkan yìí, inú àwọn nǹkan èèwọ̀ tí Ìsìlámù tí ó sọ fún wa. Àwòrán kan wá ń go viral káàkiri tó jẹ́ wípé ṣe rí àwọn ọ̀tá ẹ̀sìn, wọ́n gbogbo ọ̀nà ó ní wọ́n fi ń dọ́gbọ́n láti máa mú ẹ̀mí àwọn èèyàn kúrò níbi tọ́lọ́n. Pàtàkì jùlọ àwọn ọ̀tá ẹ̀sìn, wọ́n kórìíra Islam kí bóòlù ọ̀rọ̀ Islam ó sì wá rí báyìí, torí pé nísìn owó ájì wọn ọwọ́n tẹ́ ẹ bá máa dúró àwọn tí ẹ ti rẹ́gísítà sí international, sí stéètì, Ọlọ́run ló design Mẹ́kà, kẹ́nìkan kan mọ̀ wulẹ̀ bá wa dá sí i. Nfẹ̀ sọ̀rọ̀ pọ̀ tí kálága ó tó dé, kẹ́nìkan kan mọ̀ bá wa dá sí i lórí pé ẹ bóòlù àwọn mùsùlùmí sí wọn fa dúró owó ń lọ ntí ìlú ibi táwọn èèyàn náà sọ pé àwọn fẹ́ máa lọ, bówó rẹ̀ sí lẹ́ẹ̀sì tó ń wò lé lọ. Bákan náà, ẹran léyà tá ń pa, kẹ́nìyàn kan bá wa dá sí pé owó ìṣe àwọn tó bá wọn para dúró ẹran léyà yìí, tọ́lọ́lọ́run ló design rẹ̀. Ẹnìkan wá sẹ́ndì ọ́díò kan, àwọn ọ̀tẹ́sì wọ́n fẹ́ fi máa ba ààyè yẹn ló kọjá wípé Aláàjì kan bẹ́ o ní Ìdíròkò ní Ogun State, gbogbo àwọn tó bá rán lọ Mọ́kà yọ wà ní aṣọ ìrámù wọn onígbà ń fi ń lọ àrísìkí wọn. Gbogbo nǹkan yẹn, fọ́ìsì yẹn, kálukú gbọ́ káàkiri tí wọ́n sẹ́ndì ẹ̀. Ìrùpọ̀dún ìgànnẹ́sẹ̀dẹ̀ wọ́n sẹ́ndì ẹ̀ last year, ṣùgbọ́n kò go viral dáadáa. Ẹni yẹn tó wá repeat ẹ̀ tájì bá ti ń bọ̀. So ẹni tó wá ṣiṣẹ́ ọ̀hún, iléeṣẹ́ rédíò kan ni. So ọwọ́ ti wá bà lẹ́yìn ìgbà tí ọ́díò yẹn go viral gan. Bàbá wa Wakilul Muslimin fún ilẹ̀ Yorùbá, Dr. Sugar ní Ogun State, ọ́fíìsì wọn ní ẹ̀ ti ṣe ìjókòó ibẹ̀ ni àtàwọn àfáà míì nílẹ̀ Yorùbá ẹ̀. So wọ́n sì rámú lọ́wọ́ à ń jẹ́wọ́ pé nǹkan yẹn ò ṣẹlẹ̀ rárá, nǹkan yẹn ò ṣẹlẹ̀. Àwọn kan wọ́n á bi léèrè fi eré kan ìkànnú àwọn eré kan táwọn ti wò. So ó ní eré ọ̀dà eré wo kí n táìtù rẹ̀ kò tún rí sọ. So ẹ rí i pé irú ẹni yẹn tó bá jẹ́ pé rúdàkà àtàwà ẹni ó yẹ kún ojú ọlọ ẹ̀wọ̀n. So ṣùgbọ́n wọ́n ń gbẹ̀bẹ̀ rẹ̀, wọ́n ní kọ́kàn tẹ̀ńdà apology. So èèyàn máa finú fídọ̀ láti fi ba Ìsìláàmù ló kọjẹ́. So ọwọ́ à ń dọ̀bálẹ̀ ẹlẹ́sìn mìíràn káàkiri ní ìsìn ńgbọ̀ wá sọ tó sọ so díẹ̀ tí ọ̀lọ́ Hajj kù lọ́dún yìí. So kò dínkù, kò dínkù rárá, torí pé Ọlọ́run ló design Mẹ́kà, Ọlọ́run bá lè kí ọlá ló design rẹ̀, kì í ṣe ń tọ́ta ẹ̀sìn kankan. Gbogbo ń tẹ́ erí kẹ́ ẹ sọ. Bákan náà, a tún rí kíní kan lórí Facebook, wọ́n gbé Káàbà gangan. So wọ́n gbé Káàbà, wọ́n wá dáná sí fọ́tò yẹn bí ẹni wípé Káàbà ń jóná. So mo ní ẹ ṣé ẹ rò pé ẹni tí ọmọ ń pa ẹ̀sìn rẹ̀ làwa mùsùlùmí ni la fi ń sọ pé ká mùsùlùmí mọ̀ ń pa rẹ̀? Bẹ́ẹ̀ ló jóná, kò jóná, Káàbà ò lè jóná, kò yé. Ànábì ó sọ pé Káàbà ó jóná, kò sọ pé yóò jóná rárá. Káàbà tá à ń sọ yìí, Hajj tá à ń sọ yìí, àsìkò tó jẹ́ pé kò ní Di ń táwọn èèyàn ó ṣe hajj mọ́. Ànábì ti sọ́ọ̀lẹ̀ fún wa sallallahu alaihi wasallam pé tó bá dìgbẹ̀yìn ayé, arákùnrin kan ń bọ̀ o, ọmọ Ethiopia ni, yóò wà wó Káàbà. Ọmọ Ethiopia. Ìgbà náà kò ní sí mùsùlùmí kankan tí ó ṣe hajj mọ́ lórílẹ̀ ayé. Yọ yọ lẹ̀ ní búlọ́ọ̀kù kọ̀ọ̀kan báyìí, tí ọ̀rọ̀ ayọ́ lẹ̀ ní búlọ́ọ̀kù kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́nìkankan ò ní yóò rà á wo, ẹnìkan kò ní sọ pé kí ló ń yọ ń bẹ̀ ọ́n. Sẹ́jọba tí ìtàsíkò ń wàláì, nǹkan kan ò lè mú Káàbà. Ájì sì ń tẹ̀síwájú lókùrúgbà tí mùsùlùmí dáńtọ́ sọ pé lọ́dún yìí o, abẹ́ tó ṣe ájì o, nǹkan kò mú Káàbà nù. Kọ́dà kí wọ́n ní àwọn fẹ́ lọ rọ́bọ̀ bó wọ́n fẹ́ lọ sí gbá o, ànábì ò sọ pé nǹkan kan ó mú sallallahu alaihi wasallam. Kàbó ò ṣe jí gbé, kò ṣe é wó dànù. Ẹni tí ó wo ó ti ọmọ Ethiopia ni, kódà kì í sára Amẹ́ríkà. So ọmọ inú ìlú Ethiopia lànàbí sọ̀sálà. Tá a bá sì wò nínú ìtàn, àwọn náà ní akọ́ fẹ́ wó nípìlẹ̀, tí akọ́ fẹ́ wó ààyè yẹn nípìlẹ̀ níjọ́ tí ọdún tí wọ́n bí ànábì wa sallallahu alaihi wasallam tí wọ́n bí sáyé, ọdún yẹn náà ni wọ́n fẹ́ wá wó Káàbà láti Ethiopia. Tọ́lọ́mọba àlékè ọlọ́ọ̀ fún ẹ ní ààyè láti rí wó, tó fi rán àwọn ọmọ ogun wá láti sánmà lọ́hùn, ẹyẹ tó ní kó máa gbé òkò kó máa jùlẹ̀ lé wọn lórí tí gbogbo wọn fi parẹ́. So ọba tí òjò wọn rí wọn jọ náà, ará Ethiopia náà lọ fẹ́ wo ọba ìlú wọn lọ fẹ́ wo ńjọ́ náà. So ànábì wa ń jẹ́ kó yá pé tó bá dìgbẹ̀yìn ayé o, òun náà sì kíni o. So tó bá dìgbẹ̀yìn ayé, wọn ó sì kíni o, òun ni wọ́n wà tó wó Kaaba. Ìlú yẹn náà wọ́n dẹ̀ ti wá, ìlú Ethiopia yẹn náà ni ló fi wà nù wákàtí.
Ìṣọ́ Ọlọ́run tó fi ṣọ́ Káàbà tí Káàbà kò fi ṣe jí gbé. Àbọ̀ Ọlọ́run tó fi bo Kùránù tí Kùránù kò fi ṣe dáná. Báwa fi bàlágà alálàájì àtàwọn olólùfẹ́ wọn, àtàwọn olólùfẹ́ wọn.
So alihamdulilayi rabbil alamin. So nígbà tí a ti sọ fún wa pé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ní alẹ́, chairman wa ní Ọ̀yọ́ State, Alhaji wa Hashim Olamide Atẹ́rẹ́ Abdulwahab JP, so tí wọ́n jẹ́ alága alálàájì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà ni wọ́n wá sí orí ètò ní alẹ́. So ibi a ti ń sọ pé gbogbo ìpètèpèrò àwọn ọ̀tá lórí Islam, lórí pé bò ní àwọn èèyàn ò ṣe ní lọ Mọ́kà, gbogbo ẹ̀ náà ní ń já sófo, torí pé Ọlọ́run ló design rẹ̀. Ẹni tó gbé káàkiri pé aṣọ ìráàmù wọ́n fi ń sóògùn ní o, wọ́n fi ń ṣe kinní kan, ọwọ́ ti bà á. Ní bàbá wa kiri mùsùlùmí náà ilẹ̀ Yorùbá, wọ́n ti tásìrí rẹ̀ ní àná, ó ti lọ bẹ̀bẹ̀, òye eré kan ló ń wò. So ó sì parọ́ pé ẹnìkan nídìí ìrókò kan ìnira àwọn èèyàn Mọ́kà ń sì ń gbàṣọ ẹ̀rọ ọmọ wọn sẹ́lẹ̀yìn wá dín ẹgbẹ́ tí ọ̀ràn èèyàn Mọ́kà kù. So àwọn kan tún gbé pé Kàbà ti jóná o, wọ́n fi sórí Facebook báyìí pé Kàbà jóná. So ibi àti ń sọ̀rọ̀ Mọ́kà náà lọ́wọ́ náà ni alága alálàájì ó ní wọ́n ti wọlé. Wọ́n bá ní sálámà sí gbogbo ilé ní àkọ́kọ́ kó tó di pé a máa tẹ̀síwájú nínú ètò ìrìn àjò ájì 2025 ní Ọ̀yọ́ State, kọ́lọ́n kó jẹ́ kó rọrùn.
Àmín.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
A kí alága wa káàbọ̀, kọ́nà balẹ̀kọ́lá kí ó bá ní sàlékún dáadáa yín.
Àmín.
Ní ọdún tó lọ, wọ́n wá sí orí ètò yìí bóyá bí ẹ̀ẹ̀mejì, so wọ́n sì sọ gbogbo bí ìrìn àjò ṣe lọ fún wa. So kí láàrin ìṣẹ́jú 2 kálága ọkọ̀ fún wa ní àbọ̀ ìrìn àjò tó lọ, ká tó wá gbọ́n tí a ní fún ilé, kọ́nà balẹ̀kọ́lá kó bá ní sàlékún dáadáa alága wa.
Alhamdulillahi rabbil alamin. A dá ọpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ Ọlọ́run àtọlá rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa, mo dẹ̀ kí gbogbo àwa mùsùlùmí. Bákan náà mo kí gbogbo àwa tí a ń múra lẹ̀ fún iṣẹ́ hajj 1446 2025, kí Ọlọ́run kó jọ kó sí rọrùn fún wa.
Àmín.
Ẹ ní ṣókí nípa hajj 2024 1445, a dá ọpẹ́ fọ́lọ́run pé àwọn nǹkan tí a sọ Wípé yóò wáyé ní ọdún 2024, Ọlọ́run ní kó rọrùn fún wa kó rí bẹ́ẹ̀.
Alhamdulillah.
A sọ ní ọdún náà lọ́hùn pé àwọn alálàájì wa ó dúpẹ́ wípé irú oúnjẹ táwọn fẹ́ jẹ làwọn jẹ. Alhamdulillah, Ọlọ́run dẹ̀ ní kó rọrùn bẹ́ẹ̀. Gbogbo bá a ṣe ṣàlàyé pé a ṣe máa rìnrìn àjò ní ọdún 2024 àti àlọ àtàbọ̀, Ọlọ́run ní kó rí bẹ́ẹ̀, Alhamdulillah. Bákan náà, nínú iṣẹ́ 2024, a dúpẹ́ wípé àwọn alálàájì wa ní Ọ̀yọ́ State, Ọlọ́run ní kó rọrùn fún wa láti jẹ́ kí wọ́n rí iṣẹ́ hajj ṣe. Gbogbo ibi tó yẹ kán dé ni wọ́n dé, gbogbo tó yẹ kán ṣe ni wọ́n ṣe, gbogbo ibi tó yẹ kán gbà ni wọ́n gbà, gbogbo iṣẹ́ tó yẹ kán ṣe ọ̀nà àwọn dẹ̀ ṣe ní àṣepé. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run ní ká jọ lọ rí lápapọ̀, ó ní ká dé rí lápapọ̀. Ọlọ́run ní jẹ́ kẹ́nìkan kan tán sọ̀hún, kò dẹ̀ kí ẹnìkan kan ó sọnù. A dẹ̀ lọ rí abọ̀ rí, alhamdulillahi rabbil alamin. Ìrìn àjò 2025 ọ̀nà ni ó tún kù tó tẹ̀ jẹ́ kó tẹ̀ ti wọlé tán yányán, kọ́lọ́n kó ṣàánú wa.
Jazakumullahu khairan. Ọba tí ó ṣe ìrìn àjò 2024 ní rọrùn, àtúnbẹ̀ kọ́lọ̀n kó bá ní sí 2025 yìí ní rọrùn ju 2024 lọ.
Àmín.
So nínú, mo rò pé kálágọ̀ sọ fún wa, ṣé Ọ̀yọ́ State ti ẹgbàmì ẹ̀yẹ ní 2024?
Alhamdulillahi rabbil alamin, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí a dé ní ọdún 2024, wọ́n kọ lẹ́tà sí wa láti Àbújá wípé Ọ̀yọ́ State ni wọ́n fún ní àmì ẹ̀yẹ, pàápàá jùlọ gọ́fúnà wa lọ́yọ́ State, wọ́n fún wọn ní àmì ẹ̀yẹ gọ́fúnà tó ṣe dáadáa jù ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò tá à ń pè ní South nípa Hajj 2024. Tó tí gọ́fúnà dẹ̀ yọ̀ǹda pé ká lọ gba àwọ́dù náà l'Àbújá, tá a dẹ̀ lọ gba àwọ́dù yẹn ní orúkọ wọn, tá a dẹ̀ gbélé wọn lọ́wọ́, tínú tiwọn náà dẹ̀ dùn pé Ọlọ́run ní ká láṣeyọrí dáadáa. Ọlọ́run dẹ̀ fi iṣẹ́ náà pọ́n wọn lé. Alhamdulillahi rabbil alamin.
Jazakumullahu khairan. So ẹlòmíì ọmọ wò pé wọ́n ní gómìnà wá sí dáadáa, ṣé wọ́n háwó fún wa ni? Wọ́n mọ̀ yìí pé tí wọ́n bá ti ń gbé ọ̀rọ̀ alálàájì déwájú gómìnà, ẹni gómìnà tí wọ́n bá ń gbé dé, tí gómìnà bá tètè dáhùn, àṣeyọrí ò ní wá.
Bẹ́ẹ̀ni.
So inú mo sì fẹ́ bóyá kálágọ̀ ṣàlàyé tí gómìnà máa ń ṣe fún mùsùlùmí lórí tí wọ́n bá ti ń gbé fáìlì dé.
Bẹ́ẹ̀ni, gbogbo ìgbà la máa tẹnu mọ́ pé nínú nǹkan tó jọ wá lójú, tó sì jẹ́ even nǹkan yẹn tó jẹ́ kí iṣẹ́ wa yá lọ́dún yìí ju ọdún tó lọ lọ gan. Nínú nǹkan tó ń jọ wá lójú ni wípé anytime tá a bá ti gbé ọ̀rọ̀ hajj déwájú gọ́vnọ̀ Ṣèyí Mákindé, wàláhì wàláhì, Ọlọ́run ọ̀fà bòsí, kí gọ́vnọ̀ fẹ́ travel, wọ́n sign fáìlì tiwa náà kí wọ́n tó lọ bí tán bá fẹ́ lọ. Wọ́n ì jẹ́ kí fáìlì hajj, wọ́n ì jẹ́ kó pẹ́ rárá, wọ́n ì sì dá padà, wọ́n ì dẹ́ bó bá ti gbé fún wọn náà, wọ́n ṣe máa buwọ́lù kí iṣẹ́ wo lè yá. Even lọ́dún yìí, ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ làwa ti ṣe bọ́ sẹ́yìn tó yẹ pé state mi ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni, látara wípé àwọn òtètè rí ṣe approval gbà. So Ọlọ́run ní kí gọ́vnà Ṣèyí Mákindé kán fẹ́ràn Ọlọ́run lára wa, lára iṣẹ́ hajj púpọ̀, débi wípé gbogbo ìgbà tá a bá ti láfẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀, kódà wọ́n tún máa ń bi wá léèrè pé ṣé everything ti yanjú tí ṣe hajj ó fi rọrùn wá ní, Your Excellency, ó ti yanjú sà. So wọ́n ṣe dáadáa gan, kọ́lọ́n bá wa dúpẹ́ fún wọn.
Torí tẹ́lómi bá rí tí alága bá ń yìn wọ́n ní ájì àbí nílé pé ẹsẹ̀ ń fa lówó ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé gbogbo tá à ń ṣe yìí.
Ọ̀rọ̀ òṣèlú ẹlòmíì ọmọ pé Ẹgbẹ́ kan mọ̀ wà, ẹgbẹ́ kan kọ́ ní.
Sọ̀rọ̀ òṣèlú o. Kì í sọ̀rọ̀ pátì lọ́rọ̀ hajj. Ṣé rí gbogbo tá à ń ṣe yìí ní Àbújá àti ní NAHCON ni gọ́vnọ̀ ni wọ́n mọ̀ wípé òun ló ní pilgrims, ìjọba ló ní. Tí wọ́n bá fẹ́ kọ lẹ́tà míì gan láti NAHCON, gọ́vnọ̀ wọn direct ẹ̀ sí, kì í ṣe chairman board. Gọ́vnọ̀ ni ó ṣẹ̀ṣẹ̀ send ẹ̀ sí chairman board pé kàn ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣe rí iṣẹ́ hajj yìí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ red biro gọ́vnọ̀ tọ́ba yẹn ń pẹ́ tí ó tètè máa jáde. Iṣẹ́ hajj, àwọn èèyàn kan wò pé ṣèbí ká sanwó ká lọ ni. Àwọn nǹkan pọ̀ tó jẹ́ pé gọ́vnọ̀ ni ó sign rẹ̀ pé ẹ máa bá ṣe lọ lórí ẹ̀, ọyẹ ẹ lọ sílé tí chairman go lè dá sí. Ìyẹn ni àwa ń rí, ìyẹn ni nǹkan tó yẹ pé kò wọ́n dílé wa, wọ́n dúró gan pé kí ló tún kù, bó làwọn alálàájì ò ṣe ní dààmú, bó ní nǹkan ó ṣe rọrùn fún wọn, ọyẹ lọ ṣe báyìí, ṣé tẹ bá ti ṣe gbogbo àtà bá fẹ́ lọ sí pre-hajj, gọ́vnà ọmọ wò táìmù tán fẹ́ lọ rẹ̀, ẹ má jẹ́ ká dá wọn dúró, kán tètè lọ wálé, kán tètè lọ ṣe gbá, káwọn alálàájì ò lè rí iṣẹ́ rọrùn sí. Sẹ́rí tí gọ́vnà bá fún yàn ní $200, $500, tí àwọn nǹkan kan bá dìlé yọ̀yọ̀ lẹ̀, owó yẹn gan ò lè ràn án. So tí èèyàn nídìí jù lọ́dọ̀ principal èèyàn, òun náà ní wípé ọyá máa ń sọ mọ́ ń bẹ lẹ́yìn rẹ̀, Máa ń sọ tètè lọ ṣe léyìí. Àwọn nǹkan yẹ tí gómìnà dúró tì wá tá à ń tètè ṣe, Ọlọ́run ló ń sábà bí tí iṣẹ́ hajj yẹn fi ń rọrùn, tí ọ̀pọ̀lọpọ̀ fi ń wò pé wọ́n lọ́yọ̀ State ti ṣe nǹkan báyìí, wọ́n lọ́yọ̀ State ti ṣe nǹkan báyìí. Àṣọ alihamudulilayi, kọ́lọ́n bá wa dúpẹ́ fún wọn.
Náà a ti gbọ́ ti 2024 báyìí, kí wàá ní tẹ́ ẹ ní fún wa ní 2025? Báwo ni ìrìn àjò, níbo ni iṣẹ́ dé dúró?
Tó, alihamudulilayi rabbil alamin. Mo kí gbogbo alálàájì 2025 tá à ń bá Ọ̀yọ́ State lọ. Mo dẹ̀ kí gbogbo alálàájì 2025 lápapọ̀ pé a kú múra, kọ́lọ́n jẹ́ kó rọrùn. Ibi tí iṣẹ́ hajj 2025 dé dúró lọ́yọ́ State, ó ti tó máa dágbére ńlé díẹ̀díẹ̀. Béèyàn bá wà tó báyìí ń lọ hajj 2025 yìí, tó wá nínáwó kan láwọn weekend tí ń bọ̀ ní oṣù karùn-ún, tó sì fẹ́ bọ́yọ́ State lọ, wọ́n yọ pé yọ ra ticket nù. So a ti gba abẹ́rẹ́, àwọn alálàájì wa lọ́yọ́ State wọ́n ti gba abẹ́rẹ́ láti máa múra sílẹ̀. Medical screening wọ́n ti ṣe láti máa múra sílẹ̀. Bákan náà, aṣọ àti hand luggage àti ṣètò rẹ̀ ní híhá láti máa pèpè alẹ̀. Àdéhùn tá a dẹ̀ ṣe, Ọlọ́run ní ká mú ṣe. A ní gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ ní òkèèrè, Òkè Ògùn ní Ọ̀yọ́ ní Ògbómọ̀ṣọ́ ní, a lọ bá wọn ní a fẹ́ máa dà wọn láàmú wá sí Ìbàdàn. Ọlọ́run ní ká gbéra lọ, àwọn ṣètò gbogbo tó yẹ ká ṣe. Ìdánilẹ́kọ̀ọ́ a ṣe fún wọn, kódà ìdánilẹ́kọ̀ọ́ wa tó ìpele mẹ́ta tí à ń ṣe káàkiri ní àwọn àyè yìí, torí wípé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń lọ Saudi Arabia ní Nàìjíríà yìí, àwọn èèyàn kan ń bẹ tó já sí wípé wọ́n ń bójú ara wọn jẹ́. So nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń lọ ní ọ̀pọ̀lọpọ̀ náà rí yẹ lórí Facebook, ibi tó yẹ kéèyàn ó ti bẹ̀rù Ọlọ́run, kéèyàn ó bẹ Ọlọ́run, kéèyàn ó farabalẹ̀, oríṣiríṣi nǹkan lọ́mọ Nàìjíríà míì ń ṣe. So abáwọn èèyàn sọ̀rọ̀ bí wọ́n ṣe ṣiṣẹ́ hajj, bí wọ́n ṣe fìbẹ̀rù Ọlọ́run ṣe, bí wọ́n ṣe jẹ́ aṣojú rere fún state àti country wa, bó ni wọ́n ṣe ní máa wò àwọn wípé ẹ̀rí ẹ̀wò bí wọ́n ṣe ń ṣe yọ́bọ̀yọ̀bọ̀. So alihamudulilayi, dẹ̀ dúpẹ́ pé àwọn tá a jọ ń lọ, àwọn ẹlẹ́kọ̀ọ́ àtàwọn tára wọn balẹ̀ ni. Inshallah ta'ala, iṣẹ́ ti lọ lórí ètò oúnjẹ táwọn èèyàn wọ́ jẹ ní orílẹ̀-èdè Saudi Arabia lágbára Ọlọ́run. Bákan náà, ilé àti gba ilé, alihamudulilayi, ilé tọ́lọ́ndẹ̀ ní àgbà, ilé alálùbáríkà ni gbogbo ẹ̀ náà la fi sórí afẹ́fẹ́ tí gbogbo ayé rí pé ilé náà, ilé Ọlọ́run ní kò dáa lágbára Ọlọ́run. Ìdé ìtìjọ́ tí alálàájì Ọ̀yọ́ State ń lọ, ó ti wà tá a dẹ̀ ti kéde rẹ̀ fún àwọn alálàájì wa. Kódà bí kudratillahi ta'ala, ní déédéé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, níjọ́ 15 òní, insha Allah, insha Allah, gbogbo alálàájì Ọ̀yọ́ State ó ti wà Mádínà lágbára Ọlọ́run ní déédéé ọjọ́ 15 òní.
Sunday ìjọ 15 òní wọn ò sí Nàìjíríà.
Sunday ìjọ 15 òní. Àti Sátidé àti Sunday. Lẹ́yìn kan bá níjọ́ náà ni ọmọ òun ó ṣe márèjì tó Ọlọ́run kọ́ pé orí fóònù ni ó ti fọmọ lọ́kọ nu tí wọn bá ti ní yẹ so wọn ò ṣe Nàìjíríà lágbára Ọlọ́run. Gbogbo wa, plane tí wọ́n fẹ́ gbé wa, kọ́lọ́run ó ṣe ń rọrùn, ẹ̀ẹ̀mejì náà ni ó gbé wa. Bá a dẹ̀ ṣe rìn lọ́dún tó lọ, bẹ́ẹ̀ náà lọ́dún tó ṣe bá wa tò lọ́dún yìí. Tí first batch bá ti ń gbéra níjọ́ Saturday ìjọ́ 14, on the 10, insha Allah, tí wọ́n bá ti ń land ní Madina báyìí, à ń kó second batch náà lọ sí Èkó nù. Tí plane bá ti dé kó padà, kó sì tún gbé second batch, káwa náà land sí Madina bí salama, kọ́lọ́hún sì ń rọrùn bẹ́ẹ̀. So a lò bí ijọ́ 3 àbí ijọ́ 4 lórí bí NAHCON bá ṣe gbé kalẹ̀ nílùú Madina, ká tó máa lọ sí ìlú Maka, insha Allah ta'ala, táfi wá bẹ̀rẹ̀ gbogbo ètò tó bá yẹ ká ṣe lágbára Ọlọ́run. Gbogbo ètò ti tò lórí ọ̀rọ̀ ilé, gbogbo ètò ti tò lórí ọ̀rọ̀ oúnjẹ àti gbogbo ètò yòókù náà tí ọ̀rọ̀ mọ́ Àràfá ni, Mínà ni, Muzdalifa ni, lágbára Ọlọ́run. Kọ́lọ́run kó jọ kó ṣe ìrìn àjò 2025 yìí kó bá a ṣe ń rọrùn. Ọlọ́run tó ṣe 2024 rọrùn, kó bá a ṣe 2025 náà, kó bá a ṣe ní rọrùn, kó jẹ́ aláṣẹ oríire. Gbogbo ẹni tó fẹ́ ṣe ájì lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, kọ́lọ́run jẹ́ àlọ́rí, kó jẹ́ àbọ̀rí, kó dẹ̀ jọ já sí rọrùn fún wa, ká dẹ̀ balẹ̀ dáadáa náà.
Jazakumullahu khairan. Anílé ti wà. Ẹ dákun, bá ní ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn, torí pé alálàájì mi ò sí lórí platform, ẹlòmínà sì tún fẹ́ bá state lọ. Kí ni àwọn nǹkan tó wà ní ọrùn state nínú àwọn nǹkan tẹ́ ẹ pín?
Ṣe rí iṣẹ́ hajj, a lè sọ wípé èèyàn igun mẹ́rin ló gbéṣẹ́ hajj dání, tí kálukú ti níbi tó dì mú.
Igun àkọ́kọ́, kí n gbé láti state. Àwa state a níbi tá a dìmú bí iṣẹ́ hajj pé àwa là mójútó yẹ. Ìtawà dìmú ní ilé Mẹ́kà àtóúnjẹ Mẹ́kà àti bí alálàájì wọ́n ṣe gbéra láti ìlú wa dé airport tí wọ́n gun plane. So iṣẹ́ táwa dìmú nìyẹn, tó ń túmọ̀ sí wípé bí a ṣe rí ilé tó dáa gbé Mẹ́kà, ọwọ́ state ló wà. Bálálàájì wọ́n ṣe jẹ oúnjẹ dáadáa tí wọ́n ní complain, ọwọ́ state ló wà. Ṣùgbọ́n ilé Madina àtóúnjẹ Madina kìí sọwọ́ state, ọwọ́ NAHCON ni. Àwa náà bá ṣe ń sọ̀rọ̀ yìí àti ìmọ̀lẹ́ tá gbé Madina, ṣùgbọ́n NAHCON ó ti mọ̀ tó ọwọ́ NAHCON ní gbogbo state pátá. Ibi wọn ó gbé Madina, ọwọ́ NAHCON ló wà, National Hajj Commission, NAHCON. So, oúnjẹ tí wọ́n jẹ Madina, ọwọ́ NAHCON ló wà, kò sí lọ́wọ́ state. NAHCON ló wà ní nkí àyè. Ṣe rí Àràfà, Muzdalifa àti Mina, abẹ́ tẹ́ǹtì làwọn èso hòtẹ́ẹ̀lì. Bí wọ́n ṣe ṣètò bẹ̀ àtóúnjẹ bẹ̀, ọwọ́ Saudi Authority ni. NAHCON náà lọ́wọ́ ń bi yàn, state náà lọ́wọ́ ń bi yẹ. Saudi Authority ló ní àṣẹ yẹ. Ṣe wá rí ọ̀rọ̀ BTA, ẹ̀yà owó ìrìn àjò ráńpẹ́ tálálàjì ó fi sápò ẹ̀ tá à ń pè ní BTA, ọwọ́ CBN àti NAHCON nìyẹn wà. Tí wọ́n bá decide pé iye báyìí ni BTA jẹ́ o, iye tó jẹ́ náà, ṣe state kankan lágbára láti sọ pé no, ẹ má bí mi ṣe tèmi báyẹn o, rárá o. So ibẹ̀ yẹn ni decision yẹn wà. Báwọn ṣe yẹ bó ṣe lọ tó já sí pé kálukú sì mọ ààyè tiẹ̀ nìyẹn, àti tiwa àti tàwọn yòókù náà, kọ́lọ́hún ó jẹ́ ọ̀rọ̀ rùn.
Àmín. Àwọn tí ń lọ hajj ní 2025 yìí, ìmọ̀ràn wo lẹ ní fún gbogbo alálàájì generally ní Nàìjíríà àbílẹ̀ Yorùbá?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn alálàájì 2025, àtẹ̀ntí ń bá state lọ, àtẹ̀ntí ó ń bá ibòmíì náà lọ, àti nílẹ̀ Yorùbá àti Nàìjíríà, àkọ́kọ́ ni wípé ká lọ láníyàn dáadáa, al-ikhlas, ká tì torí tọlọ́run. Ibi tá à ń lọ, ilé Ọlọ́run ni, kì í ṣe léèyàn. A dẹ̀ fẹ́ lọ jẹ́ àlejò Ọlọ́run bẹ̀ ni. Ká tì torí tọlọ́run lọ hajj. Àwọn tí téèyàn bá láníyàn kó ń fẹ́ lọ nítorí àwọn èèyàn kan lè sọ pé òun ti dàlájà, kan lè sọ pé òun ti dàlájì, àwọn èèyàn téèyàn fẹ́ ti torí wọn lọ, kò sóore kankan lọ́wọ́ wọn tán lè ṣe èèyàn tọ́lọ́run ọba mọ̀ sí, tọ́lọ́run ọba dá sí. Ọlọ́run nìkan téèyàn ń lọ báyẹ, Ọlọ́run nìkan téèyàn fẹ́ lọ sìn yẹ, kíyàn láníyàn pé nítorí tọlọ́run ló ń fi fẹ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín fẹ́ lọ Mẹ́kà nítorí ìwọ̀sí ẹgbẹ́ àbúrò mi, wọ́n ti ń pè lálàájì àti wá gbọ́ tèmi. Kò yẹ kéèyàn nínú àníyàn báwọn. Àníyàn wípé mo fẹ́ lọ sin lọ́hùn, mo fẹ́ kọ́ lọ́wọ́ gba ìjọsìn mi kó sì gbàdúrà mi, làníyàn téèyàn máa ní. Ẹlòmíín bẹ́ẹ̀ fẹ́ lọ nítorí fáàrí, lágbájá yọ lọ́ọ̀kan bá mi yẹn sí sùúrù bọ̀ alájà alájà, èmi náà fẹ́ lọ kí wọ́n lè máa pè mí náà bẹ́ẹ̀. Kò yẹ kí wọ́n àníyàn bá yọ wà lẹ́mìí èèyàn. Àníyàn wípé mo fẹ́ lọ jọ́sìn fọlọ́hun, mo fẹ́ bẹ Ọlọ́run. Tí Ọlọ́run bá ti gba ájì èèyàn, gbogbo ayé náà ni ó rí pọ́lọ́ ń gbà. Tọ́lọ́run bá sì gba ájì èèyàn, tí gbogbo ayé bá gbà, kò sórí kankan téèyàn ó rí lára wọn wípé pé wọ́n gbà. So ikhlas, kíyàn láníyàn torí tọlọ́run lọ sí hajj. Kíyàn téèyàn bá ti láníyàn ikhlas, àníyàn yẹn ni ó máa tìyàn téèyàn bá dé Mẹ́kà téèyàn ò fi ní ṣe ranù. Àníyàn yẹn ni ó máa tìyàn téèyàn bá dé Mẹ́kà téèyàn fi máa wò pé tàwáàfù mi só ti tó, irun mi só ti tó, náfìlà mi só ti tó, ìjọsìn mi só ti tó, sọ́lọ́n ti gbà jẹ́ tó múra sí i. Torí pé èèyàn mọ̀ pé torí tọ́lọ́n ni kéèyàn mọ̀ lọ iṣẹ́ hajj. Ìrìn àjò hajj kìí ṣe ìrìn àjò tourism téèyàn wò pé ń lọ ìrìn àjò afẹ́ téèyàn wà máa rìn káàkiri. Ibi téèyàn fẹ́ lọ sin lọ́n ni. Tọ́lọ́n bá ti gba ìjọsìn èèyàn bẹ́ẹ̀, tó gba àdó èèyàn bẹ́ẹ̀, àdó èèyàn ti gbà nù, ó ti gbà nù ni. So káro tó wó, káro ti gbìyànjú iṣẹ́ hajj. Àwọn èèyàn kan bẹ tó já sí pé wọ́n tó wá bí wọ́n ń bẹ lọ́rùn rẹ̀, Ọlọ́run ọ̀yọ̀ǹda. Opportunity ni kéèyàn lọ hajj, opportunity ni ó jẹ́. Àwọn èèyàn sì pọ̀ tó já pé bá a ṣe ń lọ, inú wọn ń bàjẹ́. Bá a ṣe ń lọ yẹ, inú wọn ò dùn. Bá a ṣe ń lọ, even wọn bẹ́nu mùsùlùmí tó já pé a kàn wò pé mùsùlùmí ni, ọ̀tá ìsìláàmù nínú àníyàn, tó já sí pé bá a ṣe ń lọ tá a pọ̀ yẹ, ìbànújẹ́ ní jẹ́ fún. So káwọn kan ohun kankan pé ẹjẹ́ ahun, ká sọ pé ìrọ́mù ṣe báyìí, ká sọ pé kìnìún kan ṣe báyìí, èyí ò di Ọlọ́run lọ́wọ́ ọ̀rọ̀ hajj. Iṣẹ́ ti parí lórí ọ̀rọ̀ hajj. Wájálẹ̀ afú ìdàtàmínà náà sí táwí, ọ̀rọ̀ ti yanjú lọ́dọ̀ Ọlọ́run. So bẹ́ẹ̀ bá lóun fẹ́ ba ìrọ́mù jẹ́, àbóun fẹ́ máa ba kàbà ló kọjẹ́, èrò òfin máa pọ̀ sí lọ́dọọdún ni. Kò sí ọ̀nà téèyàn lè gbé gbà nínú nǹkan téèyàn ò lè gbìjà tó ipọ́ lọ́n ti gbìjà nǹkan ti pẹ́ lọ́rọ̀ kàbà wa. Kò sí ọ̀nà téèyàn lè gbé yẹn gbà, ìyẹn ti yanjú. Ẹ rí i wípé tá a bá wò dáadáa ní ọdún yìí, ọmọ èrò ọ̀pọ̀ ní umura tó bèrò ṣe pọ̀ ní Ramadan ọdún yìí rí. Èrò yẹn pọ̀ débi pé Saudi Arabia pàápàá wò wípé ó túmọ̀ sí wípé tá a bá fààyè gbà àwọn èèyàn àyè sí, a sì lè accommodate wọn ju iye táwọn accommodate lọ ní hajj, torí wọn ọmọ ìpé èèyàn 25 million lè ṣe umura.
Subhanallah.
Èèyàn 25 million ló ṣe umura Ramadan tó lọ yìí. So tẹ́nìkan bá wá dún kọ̀rọ̀ kan tí ní ìrámù kankan, ọkàn fi tó ń bá Mẹ́kà polówó ọjà ni, yọkàn tó jẹ́ kí ẹni tí èsè mùsùlùmí ojú torí ẹgbà sílámù ni. Ètò ọ̀rọ̀ Mẹ́kà ti yanjú, ọ̀rọ̀ Kàábà ti yanjú, ṣùgbọ́n ẹni tó fẹ́ ba yí ara rẹ̀ jẹ́ látara bẹ́ẹ̀ ni ó fẹ́ máa bàjẹ́. So mo rọ gbogbo àwa tí à ń lọ ilé Ọlọ́run tá a fẹ́ gun Àràfà 2025, ẹ jẹ́ ajá nìyẹn wa ọ̀dà, ẹ láníyàn torí ìtọ́ lọ́hùn, ẹ láníyàn pé ẹ fẹ́ lọ sin lọ́hùn. Ẹ má ráàyè tí ò nítumọ̀, ẹ má ráàyè pé kán sáré mi lórí TikTok, ẹ ká wá dé Káàbà, ká wá máa jó, ká dé mọ́sálásí ànábì, ká máa yan gbọ̀n kínú, ká máa kọrin. Kò í ṣe ibi tó yẹ ká ti máa ṣe bẹ́ẹ̀. Ibi tó yẹ kéèyàn gbé bùkátà rẹ̀ lọ tẹkúntẹkún ni pé kọ́lọ́n bò ń bí yẹ. Téèyàn bá lọ rú ibi tá a wà, táwọn èèyàn tó wá rí gbígbàdúrà lára èèyàn láàrin oṣù kan, ó yẹ kéèyàn máa sunkún ni. So ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni tí bá ń lọ sí ilé Ọlọ́run tájọ fẹ́ ṣe hajj ọdún yìí, a rọ gbogbo wa, sùúrù dọwọ́ yín. Ẹ lọ ní faradà, ẹ lọ ní sùúrù. Iṣẹ́ ẹ là ń lọ ṣe, ìgbìyànjú là ń lọ ṣe. Ẹ ní faradà. Ibi tá à ń lọ, bó ti wulẹ̀ ọ̀dà tó, kìí ṣèlú wa. Ilé tá a fẹ́ gbé ń bẹ̀, bó ti wulẹ̀ ọ̀dà tó, kìí ṣe ilé wa. Àwọn èèyàn tá a jọ fẹ́ rìn bẹ́ẹ̀, bá ti wulẹ̀ kan dáa tó, àjọ rìn rí. Ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ bẹ́ẹ̀, bó ti wulẹ̀ kọ́ dáa tó, kìí ṣe nu àwọn tá a ti ń gbọ́ tẹ́lẹ̀. Á gbọ́ nǹkan míì tí ó gbòdì lọ lára wa, á rí nǹkan míì tí ò ní rí bá a ṣe rò kọ́ yẹ kó rí. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ lọ ní faradà. Nínú nǹkan tí wọ́n fẹ́ ká ní ní hajj ní ìfaradà wà. Oúnjẹ lè má oúnjẹ lè dáa káwọn tán ṣe rò pọ̀ dáa kọ́ dẹnu tiwa, kọ́ má bẹnu wa mú. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa. Ẹ má jẹun orí nu pé ẹ̀wẹ̀n tó fẹ́ ṣe àjẹ́ ò bó ṣe ń da mọ́kàrù, ẹ̀wẹ̀n tó fẹ́ ṣe gbẹ́ ò bó ṣe ń ṣe, ẹ̀ ò bó ṣe ṣébìnú náà ló tó báyìí tẹ́lẹ̀ sọ ìrọ́mù nù, tó yẹn bàtà sọnù, táwọn tí èso ọmọ ìlú wọ́wà máa wò pé aráàbò làwọn eléyìí ti ń pariwo báyìí. Ìlú tí à ń lọ, ìlú ẹ̀kọ́ ni, ìlú ìfarabalẹ̀ ni. Ẹ jẹ́ kí wọ́n rí àwa. Téèyàn bá dé Saudi Arabia, wọ́n mọ̀ pé ọmọ Yorùbá ni ọ́, wọ́n mọ̀ pé ọmọ Nàìjíríà ni ọ́. Tó o bá misbehave, ó kọ rẹ kọ́ wọn dà mọ́, ó kọ Nàìjíríà wọn dà. Wọn ò mọ̀ ó kọ tiẹ̀, àmọ́ mo kọ ìlú ẹ̀, wọ́n ní ẹwọ́ ọmọ Nàìjíríà bó ṣe ń ṣe báyìí. Tí NAHCON bá wá gbọ́ pé wọ́n lọ́mọ Nàìjíríà ń ṣe bákan, wọ́n á tọpinpin ẹ̀ pé state wo ni ó kọ state náà, wọ́n ó tún dá, kì í ṣe ìwọ gangan tó wùwà yẹ. So ẹ jẹ́ ká jẹ́ aṣojú rere fún state wa àti country wa. Ẹ jẹ́ ká ní faradà, ẹ jẹ́ ká ní sùúrù. Ẹni complain tá a bá ní, pẹ̀lú sùúrù, ẹ rọra pé àwọn elétò ṣàkíyèsí, wọ́n dẹ̀ ṣàtúnṣe. Ẹ má jẹ́ kí wọ́n rí páńpariwo táwọn elétò bá ní bí ẹ ṣe rìn rè, ẹ má nínú wa nígbà rárá, nítorí wípé a ti ń sojú ìlú wa, a ti ń sojú country wa níbi tá a wà yẹ. 80% ọmọ Saudi Arabia ó lè má dé Nàìjíríà tí ó fi kú. 80% àwọn ọmọ Saudi, wọ́n lè má dé Nàìjíríà, 90 gan, wọ́n lè má dé Nàìjíríà tán fi kú. Ṣùgbọ́n ara tiwa, wọ́n fi ara èmi àti ẹ ni wọ́n fi mọ bí Nàìjíríà ṣe rí. Ibi ọ̀rọ̀ wa, wọ́n fi mọ bí Nàìjíríà ṣe rí. Ìhùwàsí wa, wọ́n fi mọ bí Nàìjíríà ṣe rí. Ó tún láti pé àwa gangan là ń gbé Nàìjíríà lọ Saudi tá a fẹ́ lọ fi hàn wá. Ẹ jẹ́ ká fi hàn wá dáadáa, kí wọ́n rí ìlú wa rú pé ìlú dáadáa làwọn ẹni yìí ti wá. Ọlọ́run yóò jọ, yóò ṣàánú wa. Bákan náà, inú nǹkan tó tún ṣe pàtàkì, ẹ fààyè lẹ̀ fún ìjọsìn Ọlọ́run, ẹ farara lẹ̀ fọlọ́run, ẹ má rìnrìn tí ò nítumọ̀ kí ẹ rí wípé ẹ dúró fún tawaf, ẹ ṣe gbogbo ìbádà tó bá yẹ kẹ́ ẹ ṣe dáadáa, ẹ má lọ sí haram, ẹ má bẹ lọ́hùn, ẹ má jà rojú, ẹ já farara lẹ̀ fún Ọlọ́run, ká ṣàdúrà. Àyè gbígbàdúrà ìyàsẹ́ ni. Ọlọ́run ó sì gbàdúrà wa o, Ọlọ́run ó sọ̀rọ̀ wa rọrùn. Gbogbo ètò àbí gbogbo ìlànà táwọn elétò bá gbé kalẹ̀, ẹ má mú nǹkan báyìí dání, ẹ má gbé nǹkan báyìí lọ́wọ́, ẹ má rìn lọ ọ̀nà bí báyìí, àsìkò báyìí ni ẹ já pàdé, àsìkò báyìí ni ẹ já máa lọ. Ẹ máa tẹ̀lé ìlànà tán bá gbé kalẹ̀, torí pé ẹni tó bá ń tẹ̀lé lánàá yẹ yóò rí wípé gbogbo ìrìn àjò yẹn máa rọrùn. Ọlọ́run ó sì rìn àjò wa rọrùn.
Ní jazakumullahu khairan. A fẹ́ káwọn ará ilé kí wọ́n pè, yóò sì wù mí pọ̀ kó jẹ́ pé kárínú àwọn tí a jọ rìnrìn àjò last year tí wọ́n lè pè wọlé, tí wọ́n testify pé tó ẹ pé lọ́nà là ń pa, so tí kálukú náà ó lè sọ. Ìgbà táwọn èèyàn ń dé Mọ́kà last year ní wọ́n tó mọ pàtàkì Ọ̀yọ́ State. Ìgbà tẹ́lómi rí ibi state míì gbalé sí tí wọ́n rí pé ah, so nígbà wàá tó dọdún yìí náà pẹ̀lú ààbọ̀ tí chairman tí wọ́n fún ilé nígbà wọn ti Saudi dé, pé ibi táwọn tó ń rí lé sí ni tí wọ́n dẹ̀ ń sọ pé state báyìí, àdúgbò bí báyìí lọ lọ, state báyìí, àdúgbò bí báyìí lọ lọ.
Inshallah.
À ń bẹ́ lómi pìtì pé ọ̀dà Ọlọ́run ó ṣàánú wa. So gbogbo bí ṣe ń rọrùn yìí náà, àwọn èèyàn ní nákàlíwo ni alága ń lò tí fi ń rọrùn múnà.
Àdúrà àwọn àbá àmọ́mù náà ní gbà, àwọn àbá ní jókòó létí ń ṣàdúrà. So àwọn àgbàlagbà ní jókòó lé pé àwa la ti wájú kọ́ máa ṣe lọ. Ọlọ́run sì ní sọ pé òun ọ̀gbà mọ́, inshallah. 09098889939, 091242939 fún àwa tí a bá fẹ́ béèrè ìbéèrè. So àbá bá fẹ́ sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ hajj, àbá ní ìbéèrè míì, 09098889939, 091242939. Òní nọ́mbà tí. Hello, hello, wa aleykum salaam. Náà, wa aleykum salaam. Ṣé gbọ́ béèrè wọn? Ní bàbá Haúsá ni wọ́n ní ṣé international, ṣé àwọn náà máa ń ṣiṣẹ́ pé àbí bí ṣe ṣe tè ń lọ yìí, ṣé lómi pé yóò ṣiṣẹ́ pé àbí?
Ẹ à àwa ń tètè lọ, ṣùgbọ́n kò túmọ̀ sí pé àwọn tí ń bọ̀ lẹ́yìn wa ò ní ṣiṣẹ́ pé. So tí tètè lọ tàwa, ètò tàwa nípa tètè ń lọ, ṣùgbọ́n àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa náà, iṣẹ́ ájì ti lásìkò tí kálukú ó ṣe, tí kálukú ló dẹ̀ meet up pẹ̀lú àsìkò yẹ. Àtàwọn tá à ń tètè lọ àtàwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa, kálukú ti mọ àsìkò tí iṣẹ́ ájì ó bẹ̀rẹ̀ àti mọ̀gbà tí ó parí. So tẹ́nì ẹ̀ kò dẹ̀ ní tako àsìkò yẹ tó ipá meet up pẹ̀lú àsìkò náà. So tí tètè lọ wa ò túmọ̀ sí pé àwọn tí ń bọ̀ lẹ́yìn wa ò ní ṣiṣẹ́ pé. Gbogbo wa náà lájọ ṣiṣẹ́ pé, inshallah.
Àkàlẹ́ mọ̀nà jù wọn lọ ni tọ́lá wo ti dó lé. Hello. Ìpè ń jára wọn ni o. 09098889939, 09. Hello. Wa aleykum salaam wa rahmatulah. Àmì o. Alama mi. Ah, ẹ rà sà. Ok, ṣe gbọ́, wọ́n ní àwọn tí àwọn làwọn èèyàn kan máa ń kọ́ àwọn èèyàn lọ hajj, wọ́n wàá polówó nínú àwọn tó jẹ́ private pé ìlànà súnà ni a fi ṣe o. So tẹ́ bá dé Mọ́kà tán, kì í sí ìlànà súnà ni wọ́n lò, wọ́n lọ máa ṣe ìranù lọ. Wọ́n ní ṣètò kan wà fẹ́yìn tẹ́ jẹ́ chairman aláàjì lọ́yọ̀ State tẹ́lẹ̀ bá a ṣe lérú wọn lórí.
Àti
ẹ̀fẹ́ ìlàlága wọ́n sì gbà pé gbogbo wa la wà lọ́dà yín.
Àti àwa state àti international, National Hajj Commission ní ẹ ó supersede wa, àwọn abẹ́ wọn la wà. So international dá dúró, state ó dúró lọ́tọ̀. Ṣùgbọ́n ẹni tó sọ fún yàn wípé ẹ ṣiṣẹ́ àṣepé, ájì yín dẹ̀ máa pé iṣẹ́ yín, téèyàn débẹ̀ téèyàn rí pé ó pé, ẹlòmíì tó bá fẹ́ lọ rúbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ èèyàn ò ní jẹ́ ọlọ́bẹ̀ mọ́ ni pé n ti ń sọ kì í ṣe bẹ́ẹ̀ o, kì í jẹ́ orí bẹ́ẹ̀ o. Tá a bá dàn kì í jẹ́sẹ̀ wá ó pé o. A máa gbégbó Muzdalifa ni o, a máa gbégbó Mínà ni o, àìsọ́ kò pé o. So èèyàn ò ní jẹ́ kí àwọn èèyàn máa tàwọn èèyàn lálóbó pé ṣé lágbájá irọ́ ní pa. Tẹ́ ẹ bá dé, tó bá kó yín débẹ̀ tán, gbogbo tó lóun ó ṣe kò ní í ṣe mọ́. Ṣùgbọ́n pé ṣé àwa ní àṣẹ kan lórí wọn? Rárá, a ní àṣẹ kankan lórí wọn láti sọ pé àbí a fẹ́.
Àwọn ọmọ wa kan pè wọlé ń jẹjọ tẹ́ni á síbájì ṣe rí ni ọkọ̀ bẹ́ẹ̀ àwọn ó tó mi ṣe ìṣekúṣe ní káwọn lọ sí nígbà tá a sọ̀rọ̀ ájì ń jẹjọ. 09098889939. Hello. Wa alaikum salaam wa rahmatulah. Àmì o. Náà.
Gẹ́gẹ́ bí ilé ayé ẹlẹ́gbẹ̀ẹ́ ti sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò kì í pè láwọn tí wọ́n fẹ́ lú mọ́ láti lọ sí òun, báwo láti dá wọn mọ̀?
Ṣẹ́gbọ́.
Àwọn tó ń ṣe ájì láti
Ó ti yé.
Pé àwọn èèyàn ti ń lú pọ̀, kódà táwọn rẹ̀ ń tí èsè mùsùlùmí tí wọ́n dẹ̀ gba tú àwọn iléeṣẹ́ lọ sí ọ̀hún, wọ́n wà dé táwọn ń ṣe fídíò rẹ̀ náà ṣẹlẹ̀ tó tọ́ pé òun náà nu àti lọ Mọ́kà o. So ẹlòmíì lé lóníṣẹ̀ sí lọ pé iléeṣẹ́ kan sì mọ̀ tí àwọn ènìyàn dẹ̀ popular, tí wọ́n dẹ̀ sanwó bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ mọ̀ kí í ṣe mùsùlùmí. Kí lẹ lè sọ lórí rẹ̀?
Ṣe rí ọ̀rọ̀ hajj, kọ́lọ́n kó ṣàánú wa ni. Ẹni tó mọ̀nà kò rin ọ̀nà, ẹni tó ń rin ọ̀nà kò mọ̀nà. Lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ hajj, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń kó àwọn èèyàn lọ sí hajj, àwọn gangan ìmọ̀ wọn nú ẹ̀sìn tó bá wà gan kò tó nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ ọkàn wò pé opportunity kan lè láti fi máa rí tọ́rọ́ kọ́bọ̀, kì í ṣe pé bóyá ó ṣe tán àti fi kíní ìsìn lọ́hùn àbí láti fi tọ́ àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run, torí ó gán nídìí ẹni tí ó tọ́ sọ́nà sójú ọ̀nà Ọlọ́run. Ó ní tá a ní pẹ̀lú ọ̀rọ̀ hajj, torí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ aspect ń bi ọ̀rọ̀ hajj ó jẹ mọ́ owó. Ẹni tó mọ̀ ń pa nǹkan gbà míì ó lè mọ́ lò ó lọ, ẹni tí ó lò ó lọ kò mọ̀ ń pa rẹ̀, yọkàn wò pé jòun lọ opportunity owó. So a fi àsìkò yìí rọ gbogbo àwa tí a bá ń kàwé yẹn lọ sí hajj, ká bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run. Ìsìláàmù yìí, èèyàn ò lè yàn jẹ kọ́ yàn jẹ gbé, o ò lè rí ìsìláàmù yàn jẹ, àtúbọ̀tán rẹ ló fi ń ṣeré. Tó bá yìí torí pé kówó lè pọ̀, kéré ó lè pọ̀, tó bá yìí wò pé ẹni yìí kì í ṣe mùsùlùmí, ó sì mọ ìnira tó lè fẹ́ kó bá ìsìláàmù látara pọ́ fẹ́ lọ, ọwọ́ àgbà wọlé nítorí wípé owó kún owó. Wal aqibatu lil muttaqin. Ẹ bá bẹ̀rù Ọlọ́run ní mọ́ látúbọ̀tán rẹ o. Wọ́n bí yàn bá rò pé òun mú un lónìí, yóò jábọ́ lọ́la o. Arọ gbogbo wa, ẹja mójú táwọn alálàájì wa, ẹjẹ́ á mójú táwọn alálàájì wa, ká dẹ̀ rí wípé àwọn tí wọ́n fẹ́ tì torí tọ́lọ́run lọ sí lọ́hùn. Bẹ́ẹ̀ bá rí èrò nígbà tí àgbà owó wọlé mọ́ lọ́yọ̀ State, táwọn kan wá ní chairman, ah, ó yẹ kẹ́ sábà àwọn tí ń wà náà, ẹ máa gbowó wọn, ẹ máa gbowó wọn. Tí n bá wá gbowó wọn, tí mo sọ pé tí wọ́n sọ pé á stop owó gbígbà, so kí wá ní kí n fi wọ́n ṣe? Ẹ tẹ bá sì ti gbowó wọn, ẹ wo bẹ́ẹ̀ bá ṣe ṣe kinní kan ní nǹkan kan nínú tí máa kó báyàn ní pé kí n kó kún ẹnu ẹ̀ tán kó tún máa rí bẹ́ẹ̀ nu. Ìwọ̀nba ń tọ́lọ́ bá ń fún ọ lérò, Ọlọ́run fàlùbáríkà sí. Ìwọ̀nba ń tọ́lọ́ bá ní kéèyàn òkó lọ, téèyàn sì rí wọn darí dáadáa, tá a jọ lọ rí, tá a bọ̀ rí, tọ́lọ́ ń ṣiṣẹ́ ń rọrùn, alihamudulilayi rabbil alamin. Kì í ṣe kéèyàn máa wò pé màá kó eléyìí, màá kó eléyìí, màá kó eléyìí. Iṣẹ́ ajé ò yẹ kó rí bẹ́ẹ̀. Ìyọ́nú Ọlọ́run ló yẹ kéèyàn wá lórí ẹ̀, kọ́lọ́n kó jọ kó yọ́nú sí wa. Mo rọ gbogbo àwọn èèyàn wa, ẹ jọ̀ọ́, àwọn ọmọ ìyá wa mùsùlùmí tó já sí wípé wọ́n gbọ́ bí tá à ń lọ yé, tó dẹ̀ tóbi lẹ́mìí wọn, tí wọ́n ó sì fún ibẹ̀ ní ọ̀wọ̀ tó yẹ, ó ní ẹjá máa kó lọ sí àjẹ́ àti umra, kọ́lọ́n kó ṣàánú wa.
Mélòó ni èrò ìsìn lọ lọ́yọ̀ State lọ́dún báyìí?
Ní agbára Ọlọ́run, àwa tá à ń lọ lọ́yọ̀ State lọ́dún yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, 1083.
1083. 09098889939. Hello. Wa alaikum salaam wa barakatuh. Alama mi. Ẹ kí lẹ wí sà? Ẹ
Bí ẹni tí ò sí lára kó sófin tí wọ́n fi àjẹ́ wọn bí àwọn tó ń ṣe dáadáa kó sófin.
Òkè sópó sófin wà, ọ̀ya ẹ gbọ́.
Tí a bá rí àwọn tí ó ń ṣe rádaràda, aláǹfààní àti rìpọ́ọ̀tì wọn. Tá a bá dẹ̀ rìpọ́ọ̀tì wọn, bóyá stéètì kan la rìpọ́ọ̀tì wọn fún ni, so ọ̀rọ̀ wọn máa dé NAHCON. Ṣùgbọ́n issue ni pé tọ́rọ̀ ẹni yẹn bá dé National Hajj Commission, stéètì tó ti wá àbí international tó bá wà ni wọ́n á fine, company tó bá bá wà ni wọ́n fún fine. Wọ́n lè dín allocation wọn kù pé ní stéètì yín àwọn kan báyìí ṣe, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí tí ò bófin mu. So àwọn òfin wà, ṣùgbọ́n téèyàn bá ti rẹ́ni lọ report, òfin wà, ṣùgbọ́n òfin yóò taba state tàbí kó taba company.
Kò ní bẹ́ẹ̀ tó ṣe mọ́.
Kò ní bẹ́ẹ̀ tó ṣe nìkan mọ́. So yóò taba state tàbí company pé ah, ṣe eré, torí wọ́n fojú ẹnìkan yẹ, wọ́n fi wo gbogbo àwọn tó kù. Torí ẹ̀ la fi máa sọ wípé gbogbo ẹni tí ń lọ, ẹ ti kúrò lẹ́yìn nìkan, ó ti di pé ń sojú gbogbo ìlú pátápátá. So gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ń káàbà, tọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà míì tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, kinní kan, míì ń sọ fẹ́ nìkan tó dó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé má sunkún lẹ́gbẹ̀ẹ́ mi o, ṣàdúrà tó ṣe kọ́ máa lọ, mi ò mẹ́kún orí ibú tó ń sun. Ó mọ̀ pé ní ọ̀gbọ́n Yorùbá ẹlòmíín ṣe fùlùs fùlùs, owó bí owó dá, gbogbo kinní yẹn làwọn Saudi Arabia ń rí, gbogbo ẹ̀ ní ẹ̀dẹ̀ ń kọ́ lẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀rẹ̀ mọ̀ ń bọ̀ wọ́ Ọlọ́run ni. So tí wọ́n bá yọ síyàn lẹ́ẹ̀kan báyìí, gbogbo ẹ̀ tí wọ́n bá kàn pa ẹ̀jọ́ tí wọ́n yọ síyàn, wọ́n mọ̀ pé òfin ti le jù, ó ti pọ́n mọ́ wọn jù àwọn so.
Ẹ dákun torí tọlọ́run, ẹ jẹ́ ká wúwo ọmọlúàbí tá a bá dé Saudi Arabia. Ẹ jẹ́ wúwa pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ sì já bẹ̀rù Ọlọ́run. Àdẹ̀mẹ̀ pé lágbára Ọlọ́run, gbogbo ń tà ń sọ yìí yóò jẹ́ sábàbí orí pa dáadáa, kọ́lọ́n kó ṣàánú wa.
09098889939, 091. Hello. Wa aleykum salam. Bàbá Kúsá ní ìgbọ́rọ̀. Ah, ń gbọ́rọ̀ yín dáadáa bàbá o. 09098889939. Hello. Wa aleykum salam. À ń gbọ́ yín.
Ìwọ ni ọjọ́
Àti alága náà ti wà bí ìṣẹ́rí alẹ́ ṣe.
No, no, no.
No.
Ọ̀rọ̀ àjìmọ̀ yanjú lọ́wọ́ náà, ìwọ sọ̀rọ̀ ìtìkáf.
Ẹ ń gbọ̀jẹ̀ kó wọ́n fọ bẹ́ẹ̀ wọ́n fà lóúnjẹ ń bẹ̀. Wọ́n rí i pé sẹ́ẹ̀dì tẹ́ kálukú òfin máa dáná káàkiri mọ́ṣáláṣí, wọ́n ti bá a síwó oúnjẹ, wọ́n ti síwó gbowó nǹkan tá a lò. So tó bá jẹ́ pé yẹn bá ní à èmi fẹ́ wá o, wọ́n bá ń gbóúnjẹ wá tí ì ní dáná o, tí wọ́n á ní no dandan ẹ̀ sàṣàn 50,000. Àwọn ní ẹ̀mọ̀ nǹkan tí wọ́n fowó yẹn ṣe, èèyàn ò lè sọ pé kódà, nítorí pé tí wọ́n bá fẹ́ fowó tó mọ́ṣáláṣí ṣe, bóyá oúnjẹ tá a máa dá, ẹ̀rí pé àwọn tí ẹ ń gbà wọ́n dáná sàárì fún wa, wọ́n ó sì dáná sínú. So àǹgáṣíká kì í ṣe pé owó pàṣẹ mọ́ṣáláṣí o, owó oúnjẹ wa. So ní tèmi mọ́ o, wàlá àlàm káwọn náà máa náwó sílẹ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàánú wa. 09098889939. Àgbà béèrè méjì sí. Hello. Wa alaikum salam.
Ẹ jọ̀ọ́, ṣé àwọn alálàájì tí wọ́n bá lọ sí Mẹ́kà, ṣé wọ́n ní ẹ̀tọ́ láti máa ṣe gbogbo mẹ́ta tó wà lára irú ìrìn wa tó bá jọ̀wọ́?
Ṣé wọ́n lẹ́tọ̀ọ́ láti máa ṣe kíni?
Láti yan nọ́fìlà ìrìn rẹ̀, nọ́fìlà ètò wà nínú ìrìn rẹ̀ pátákó àti táwọn ìgbẹ́yìn.
Ok, ṣé náfìlà? Ok, wọ́n ní sẹ́fẹ́ àjíbádé Mẹ́kà, ṣé wọ́n láǹfààní àti máa yan náfìlà fáwọn àrùn ọ̀ràn yẹn tá a máa ń yàn?
Bẹ́ẹ̀ ni, tí alálàájì bá wọ haram, tó bá wọ Kaaba, náfìlà pé yẹn wọ Kaaba tàwáàfù ni, yóò lọ tàwáàfù ni. Ṣùgbọ́n gbogbo náfìlà tó so mọ́ ìrun ọ̀ranyàn, ìrun àìlà ní náfìlà tiẹ̀, àlàsárì ní náfìlà tiẹ̀, magrib, lẹ́yìn magrib, ìṣá òun náà ní tiẹ̀. Gbogbo àwọn náfìlà yẹn tó bá tí ìrun ọ̀ranyàn bá báyàn nínú haram, tíyàn dẹ̀ kírun, àbí níbi tí èsì haram náà, tí èsì Kaaba náà, téèyàn jálálàjì, àwọn náfìlà yẹn èèyàn máa yàn bó ṣe máa yàn lé náà ni, kò sí yàtọ̀, inshallah.
Torí pé tá bá kírun bẹ́ẹ̀ 1,000 ládàá sí ti lé.
Ládàá ìrun bẹ̀
Ara tá a fẹ́ lọ kó náà níjọsìn tá a fẹ́ lọ kó kọ́lọ́n kó ṣàánú wa. Ẹnìkan béèrè béèrè yìí pé sáàjì tọdún yìí ti close fún stéètì. So ìgbà wo ni wàá lè máa bẹ̀rẹ̀ sí sanwó, torí tí ń dá wà lálẹ́ ọ̀rọ̀ àpáwọn èèyàn mọ̀ pé kíní ti yàtọ̀ síta yé john.
Lọ́wọ́lọ́wọ́ báyìí ní state, hajj ti close, visa ti ń jáde. Àwọn alálàájì Ọ̀yọ́ State, visa wọn ti ń jáde dáadáa, at least nǹkan bíi 99% àwọn visa wa ti jáde, alhamdulillah. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá fẹ́ bá Ọ̀yọ́ State lọ lọ́dún tí ń bọ̀, ẹ lè ti máa sanwó láti sìn lọ. Àkáǹtì ìjọba lẹ́sànwó sí tí yín ní kẹ́ ẹ sá ti tọ́jú tẹ́lá yín ká fi dé. Tá a bá ti dé, ẹ mú tẹ́lá wà bá wa lọ́fíìsì, ká convert ẹ̀ sí receipt fún yín. So ẹ lè ti máa sanwó sàkáǹtì ìjọba, ìjọ 1 million, ìjọ 500,000, ìjọ 2 million, wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Báwa ṣe ń lọ yìí, lẹ́yìn sì ń retí pé ẹ fẹ́ bá wa rìn lọ́dún tí ń bọ̀. So tá a bá ti dé, àwọn tẹ́lá yín ẹ máa kó bàá sọ́fíìsì lólódó, á dẹ̀ bá yín mójútó tó fi já sí pé ọdún tí ń bọ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run sì ń rọrùn, kọ́lọ́run sọ̀rọ̀ wa rọrùn.
Ọlọ́run balẹ̀kọ́lá yóò bá ní ṣe ìrìn àjò náà ní ìrọ̀rùn. Alága ó fún wa ní àdúrà láàrin ìṣẹ́jú àyá.
To a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Allahumma la sahla illa ma ja'altahu sahla wa anta taj'alu al-umura idha shi'ta sahla. Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Fún àwa tí a bá fẹ́ bá alága sọ̀rọ̀ bóyá lórí ọ̀rọ̀ ájì yìí, a bá fẹ́ bi wọ́n léèrè béèrè lórí ọ̀rọ̀ ájì 2025, nọ́mbà wọn ni mo fẹ́ pè síta yìí. So 09138064502, 09138064502 òní nọ́mbà tí 09138064502. So inshallah, ìpàdé tún di ọjọ́ 8 pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Kọ́nà balẹ̀kọ́lá kọ́ sọ ẹnì kọ̀ọ̀kan ju ọjọ́ 8 lọ. Subhanaka wa hamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum
Salaam wa rahmatullahi.